Onígbàgbọ́ náà ń ka májẹ̀mú láéláé. Ìyàtọ̀ tó wà láàrin wa òun ni wípé àwa ò kí ń lọ sínú májẹ̀mú láéláé láti lọ sọ wípé ah, báyìí ni Mósè wí, ẹ jẹ́ á tẹ̀lé. Ṣùgbọ́n a máa ń rí àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí àwọn tó ní í ṣe pẹ̀lú Kristi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti ṣe olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín lónìí. A dúpẹ́ nítorí ìyè àti agbára tó ń fi dán ọ̀rọ̀ yín ṣe bùgbé. Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ láyé wa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ó di okun àti agbára fún ayé wa láti lè ràn wá lọ́wọ́ láti bá yín rìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 18 tí a ti ń ṣàlàyé fún ọjọ́ pípẹ́. Ẹ jẹ́ á ṣí báyìí, a kà láti ẹsẹ̀ 12, màá kà láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 23 yẹn ní láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 23 yẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 18. Ó sọ wípé ó ní nígbà tí Gálíónì sì jẹ́ baálẹ̀ Akáyà, àwọn Júù fi ọkàn kan dìde sí Pọ́ọ̀lù, wọ́n sì mú un wá síwájú ìtẹ́ ìdájọ́. Wọ́n wí pé ọkùnrin yìí ń yí àwọn ènìyàn lé ọkàn padà láti máa sin Ọlọ́run lòdì sí òfin. Nígbà tí Pọ́ọ̀lù ń fẹ́ àti dáhùn, Gálíónì wí fún àwọn Júù pé ìbá ṣe pé ọ̀ràn búburú tàbí ti jàgídíjàgan kan ni bí ọ̀rọ̀ ti rí, ẹ̀yin Júù, èmi ìbá gbè yín, ṣùgbọ́n bí ó bá ṣe pé ọ̀ràn nípa ọ̀rọ̀ àti orúkọ àti ti òfin yín ni, kí ẹ̀yin kí ó bójútó o fún ara yín, nítorí tí èmi kò fẹ́ ṣe onídàájọ́ nǹkan báwọn nì. Ó sì lé wọn kúrò níbi ìtẹ́ ìdájọ́. Gbogbo àwọn Hélénì sì mú Sósténì olórí sínágọ́gù, wọ́n sì lù ú níwájú ìtẹ́ ìdájọ́. Gálíónì kò sì sú sí nǹkan wọ̀nyí. Pọ́ọ̀lù sì dúró sí i níbẹ̀ lé ọjọ́ púpọ̀. Nígbà tí ó dágbére fún àwọn arákùnrin, ó bá ti ọkọ̀ lọ sí Síríà, àti Priscilla àti Aquila pẹ̀lú rẹ̀. Ó sì fa orí rẹ̀ ní Kẹ̀ǹkíríà, nítorí tí ó ti jẹ́jẹ̀ẹ́. Ó sì sọ̀kalẹ̀ wá sí Éfésù, ó sì fi wọ́n sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ wọ inú sínágọ́gù lọ, ó sì bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Nígbà tí wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó bá wọn jókòó díẹ̀, ó kọ̀, ṣùgbọ́n ó dágbére fún wọn. Ó sì wí pé èmi kò gbọ́dọ̀ ṣàì má ṣe àjọ ọdún tí ń bọ̀ yìí ní Jerúsálẹ́mù bí ó ti wù kí ó rí, ṣùgbọ́n èmi ó tún padà tọ̀ yín wá bí Ọlọ́run bá fẹ́. Ó sì ṣíkọ̀ ní Éfésù. Nígbà tí ó sì gúnlẹ̀ ní Kesaria, tí ó gòkè, tí ó sì kí ìjọ, ó sọ̀kalẹ̀ lọ sí Antioku. Nígbà tí ó sì gbé ọjọ́ díẹ̀ níbẹ̀, ó lọ, ó sì kọjá ní ilẹ̀ Galatia òun Frigia lẹ́sẹẹsẹ. Ó mú gbogbo àwọn ọmọ ẹ̀yìn lé ọkàn le. Hallelujah. Àwọn kókó bí ẹ̀kọ́ bíi mélòó kan wà tó jẹ́ pé a fẹ́ mẹ́nubà níbi tí a dé yìí, níbi àwọn abala Bíbélì tí a kà yìí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ní a kì í sábà fi ìyàtọ̀ sí àwọn nǹkan tí a bá ń rí nínú májẹ̀mú láéláé àti nínú májẹ̀mú tuntun. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ nǹkan kan fún wa wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé àti ènìyàn bá ti ní òye láti mọ ìhà tó yẹ kó kọ sí àwọn nǹkan kọ̀ọ̀kan tí a bá ń kà nínú Bíbélì, ìgbà yẹn ni èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í kọ́ ẹ̀kọ́ Bíbélì. Ìyẹn ni wípé tá a bá ka nǹkan kan ní ìsìn ní inú ìwé kan nínú májẹ̀mú láéláé, fún àpẹẹrẹ ká sọ pé a kà nínú ìwé Exodus, tá a tún wá ka nǹkan kan mìíràn ní inú májẹ̀mú tuntun, fún àpẹẹrẹ ní ìsìn ká sọ pé a kà nínú ìwé Galatia, tá a sì mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìhà tó yẹ ká kọ sí nǹkan yẹn. Lóòótọ́ inú Bíbélì ni nǹkan méjèèjì tá a kà wá, tá a ti mọ ìhà tó yẹ ká kọ sírú nǹkan kọ̀ọ̀kan tó ní í ṣe pẹ̀lú irú májẹ̀mú tó wà nígbà tí wọ́n kọ nǹkan yẹn tàbí nígbà tí wọ́n fi ìlànà yẹn sílẹ̀.
Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì. Ìyẹn gbà yẹn ni òye Bíbélì sì bẹ̀rẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í yé wa. Ṣùgbọ́n àwọn tó bá ń sọ wípé ẹ mọ̀ pé báyìí ní Bíbélì wí ni, tí wọ́n wá sọ wípé tí wọ́n wá mú wa lọ sínú ìwé kan nínú májẹ̀mú láéláé, tí wọ́n tún wá mú wa lọ sínú ìwé kan nínú májẹ̀mú tuntun, tí wọ́n wá sọ pé bákan náà ní méjèèjì rí, tí wọ́n ò fi yàtọ̀ sí ìhà tó yẹ kí Kìrìsìtẹ́nì kọ sírú àwọn nǹkan bẹ́ẹ̀, pàápàá jùlọ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ òfin tàbí òfin tí Mósè fi sílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Tó bá jẹ́ pé ìhà kan náà la kọ sí òfin yẹn àti ìhìnrere Kristi àti ẹ̀kọ́ tó wà lábẹ́ májẹ̀mú tuntun, a jẹ́ wípé Bíbélì ò tí ì bẹ̀rẹ̀ sí í yé wa nìyẹn. Nítorí náà, nínú májẹ̀mú tuntun, a ó rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé Bíbélì sọ fún wa nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí iṣẹ́ òfin. Bó ṣe jẹ́ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó yàtọ̀ pátápátá sí iṣẹ́ òfin. Nǹkan tó jẹ́ bí ìbáṣepọ̀ láàárín ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti òfin Mósè máa sọ fún wa. Nǹkan tó jẹ́ bí ìbáṣepọ̀ láàárín méjèèjì òun ni wípé, ṣé ẹ mọ̀ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ọ̀dọ̀ àwọn Júù ló ti bẹ̀rẹ̀, àbí? Bẹ́ẹ̀ ni, Jésù Olúwa wa gan, ìdílé yẹn tàbí ẹ̀yà yẹn òun ni Jésù Olúwa wa gan gbà wá sáyé. Nítorí náà, àwọn tí wọ́n kọ́kọ́ tẹ́wọ́ gba ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí àwọn tó jẹ́ wípé nípasẹ̀ wọn lè a fi ṣe ìtànkálẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, Júù ni wọ́n. Àwọn Júù sì leléyìí, àwọn náà ní àṣà àti ẹ̀sìn tó jẹ́ wípé a kọ sínú májẹ̀mú láéláé. A sọ wípé ká má ka májẹ̀mú láéláé mọ́, torí ẹlòmíín wà tó jẹ́ pé bá a ṣe ń sọ ẹ̀kọ́ kò ní í gbọ́ tán. Ibi tá a sọ dé yìí, ibẹ̀ ni ó ti dẹ́kun, tí ó sọ pé nǹkan tí wọ́n ń sọ ni pé kẹ̀ má máa ka májẹ̀mú láéláé, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ á tẹ́tí láti gbọ́ nǹkan tá à ń sọ kó lè yé wa dáadáa. Nǹkan tá à ń sọ ò ní wípé nítorí pé ẹ̀sìn àti àṣà kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú tàwọn Júù tó sì wà nípasẹ̀ òfin Mósè. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ Júù ńgbà yẹn nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì sì bẹ̀rẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn òfin yẹn ni wọ́n máa ń tẹ̀lé tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ ayé wọn, torí pé àwùjọ tí wọ́n bí wọn sí nìyẹn. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìyìn rere, yóò nira fún àwọn ènìyàn àtàwọn tí wọ́n ń wàásù àtàwọn tí wọ́n ń wàásù fún, yóò sì nira fún wọn láti rí ìgbàgbọ́ yẹn yàtọ̀ sí òfin Mósè. Díẹ̀díẹ̀ nípa ìfihàn tí Ọlọ́run fún àwọn àpọ́stólì rẹ̀ ni a ṣe bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti àtẹ̀lé kéèyàn máa ṣe àtẹ̀lé òfin Mósè lásán, tó jẹ́ pé ìyẹn ó ní í ṣe pẹ̀lú àwọn Júù ní tí ò ní í ṣe pẹ̀lú onígbàgbọ́ nínú Kristi. Ìyẹn ò wá sọ pé kò sí ẹ̀kọ́ tí a ó rí kọ́ nínú àwọn nǹkan tá a kọ sínú májẹ̀mú láéláé. Ẹ má sì mí gbọ́, ẹ̀kọ́ wà ń bẹ lọ́pọ̀lọpọ̀ tí a lè rí kọ́. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn òfin yẹn, ǹjẹ́ a kọ wọ́n sílẹ̀ fún ṣíṣe wa, àtẹ̀lé wa? Rárá. Ìdí ẹ̀ ò ní wípé ìhà tí àwọn àpọ́sítélì Kristi tí wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ tí Jésù gbé iṣẹ́ lé lọ́wọ́, ìhà tí wọ́n kọ sí àwọn nǹkan yẹn, òun náà làwa náà gbọ́dọ̀ kọ sí. Nítorí náà, ibi tí wọn ò bá ti ṣe àtẹ̀lé rẹ̀, àwa náà ò ní tẹ̀lé. Bí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bó ṣe ń yé ènìyàn nìyẹn. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ báyìí, ó ní torí ibi tá a kà yìí, torí àwọn nǹkan kan wà tó yẹ pé a fẹ́ pàkíyèsí wá sí nínú ibi tá a kà yìí. Ẹ jẹ́ kí n ka nǹkan kan fún wa. Sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kì í ṣe nǹkan kan náà pẹ̀lú òfin. Lóòótọ́, òfin sọ̀rọ̀ ṣáájú nípa rẹ̀, ṣùgbọ́n ìtumọ̀ tí ìgbàgbọ́ ń fún òfin kì í ṣe èyí tí àwọn Júù máa ń fún òfin. Nítorí náà, lóòótọ́ a ní májẹ̀mú láéláé, a ní Bíbélì májẹ̀mú láéláé tí àwa náà ń kà lénìí, ṣùgbọ́n ìhà tó jẹ́ pé àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ̀sìn àwọn Júù, nínú èdè Gẹ̀ẹ́sì á pè wọ́n ní, á pè ní Judaism, ìhà tí wọ́n ń kọ sí kọ́ ni èyí tí àwa ń kọ sí. Ẹ já wo ibi tá a kà yẹn, ká wo Ìṣe àwọn Àpọ́sítélì yẹn orí 18 yẹn ní orí 18, ká wo ẹsẹ̀ 13 yẹn ní ẹsẹ̀ 13. Ẹsẹ̀ 13 ó sọ fún wa, ó ní pé wọ́n wí pé ọkùnrin yìí ń yí àwọn ènìyàn lé ọkàn padà láti máa sin Ọlọ́run lòdì sí òfin. Ẹ̀sùn tí wọ́n fi kan Paul nìyẹn, wípé ó ń yí àwọn èèyàn lọ́kàn padà. Tó wẹ́ pé nǹkan kan náà tó jẹ́ wípé àwọn Farisí, àwọn olùkọ́ òfin tí wọ́n ń wàásù fún àwọn ènìyàn, tí wọ́n ń kọ́ àwọn ènìyàn wípé kí wọ́n máa tẹ̀lé Nínú òfin tó yẹ pé bẹ́ẹ̀ náà ni Paul ló ń ṣe ni àti àwọn àpòstólì yòókù, tó yẹ pé nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, a ó rí wípé wọn ò ní fi ẹ̀sùn yẹn kàn wọ́n wípé wọ́n ń yí àwọn ènìyàn lọ́kàn padà láti máa sin Ọlọ́run ní ọ̀nà tó yàtọ̀ sí òfin. Ìyẹn ni wípé lóòótọ́ ìwé kan náà ni gbogbo wọn ń kà, àti àwọn àtònígbàgbọ́ àti àwọn ẹlẹ́sìn àwọn Júù, ìwé kan náà, ìyẹn ni pé májẹ̀mú, ìwé tá a mọ̀ sí májẹ̀mú láéláé lónìí, ó ní gbogbo wọn ń kà, ṣùgbọ́n ìhà tí ẹnì kọ̀ọ̀kan kọ sí nǹkan tí wọ́n ń kà yẹn yóò yàtọ̀. Nítorí náà, ìhà wo ni Kìrìsìtẹ́nì máa ń kọ sí nǹkan tá a bá kà nínú májẹ̀mú láéláé? Nǹkan kìíní tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ nípa yẹn ò ní wípé nǹkan tá a bá kà nínú májẹ̀mú láéláé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nígbà tó bá ní í ṣe pẹ̀lú Kristi àti nǹkan tí Jésù Kristi wá ṣe ní ayé. Nítorí pé nínú ìwé kan náà yẹn, òun ni a ó ti rí oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé wọ́n ti sọ ṣáájú ní onírúurú ọ̀nà nípa Jésù Kristi. Lóòótọ́, tá a bá wọnú ìwé májẹ̀mú láéláé, a ní rí wípé wọ́n dárúkọ Jésù ńbẹ̀. Wọn ò dárúkọ Jésù ńbẹ̀ torí pé wọn ò tí ì bí ẹni tó ń jẹ́ Jésù ńgbà yẹn. Nítorí náà, oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run ti fún àwọn tó yẹ pé wọ́n sọ̀rọ̀ ńbẹ̀, lọ́lọ́run ti fún wọn ní ìṣípayá, pàápàá jùlọ àwọn wòlíì tí wọ́n sọ nípa Jésù Kristi, ẹni tí ó wá sáyé láti fún ìgbàlà aráyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní Bíbélì ti sọ eléyìí fún wa. Jésù Kristi ó sọ fún àwọn Júù tó jẹ́ pé wọ́n ń tẹ́tí sí ńgbà yẹn. Ó ní wípé tí wọn ò bá gba òun gbọ́, wọn ò lè sọ pé àwọn gba Mósè gbọ́. Ìyẹn ni pé wọn ò lè sọ pé àwọn gbàgbọ́ nínú nǹkan tí Mósè kọ sílẹ̀. Ó sọ pé nítorí pé Mósè kọ̀wé nípa òun. Gbogbo la sì mọ̀ yìí pé Mósè ò dárúkọ Jésù, ṣùgbọ́n lóríṣiríṣi ọ̀nà nípa àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀, ó sọ nípa Jésù Kristi. Jésù náà nígbà tó jíǹde kúrò nínú òkú, nínú ìwé Lúùkù orí 24, nígbà tó ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀, ó sọ wípé wọ́n yí gbì ní àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́. Bíbélì wa sọ fún wa wípé ó lọ sínú ìwé mímọ́, ó fi hàn wọ́n, ó kọ́ wọn nípa ọ̀rọ̀ nípa ara rẹ̀. Ìyẹn ni pé èyí tá a ti kọ sínú ìwé mímọ́. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan ló wà nínú májẹ̀mú láéláé tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú Kristi, ṣùgbọ́n nípa ìṣípayá àti ìfihàn ẹ̀mí Ọlọ́run ni onígbàgbọ́ fi lè rí àwọn nǹkan yẹn. Eléyìí ni mò ń sọ fún wa láti lè jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ àwọn tó jẹ́ ẹlẹ́sìn Júù wọ́n ń ka májẹ̀mú láéláé, onígbàgbọ́ náà ń ka májẹ̀mú láéláé. Ìyàtọ̀ tó wà láàárín wa ò ní wípé àwa ò kí ń lọ sínú májẹ̀mú láéláé láti lọ sọ wípé ah, báyìí ni Mósè wí, ẹ jẹ́ á tẹ̀lé. Ṣùgbọ́n a máa ń rí àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí àwọn tó ní í ṣe pẹ̀lú Kristi ní ọ̀nà tó jẹ́ wípé ó bá nǹkan tí Jésù Kristi wá ṣe láyé tó jẹ́ wípé ó bá mu. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A sọ wípé tá a bá lọ sí ibi kíkà wa yìí, a sọ pé Paul mọ̀ wípé òun nílò láti ṣe àwọn nǹkan mìíràn tó wà nínú àṣà, pàápàá àwọn tí kò tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nítorí pé ó ń wàásù láàárín àwọn Júù. A ó rí i pé ẹ̀sùn tí wọ́n fi kan Paul òun ni pé kò kí ń tẹ̀lé òfin tàbí ó ń wàásù lòdì sí nǹkan tó wà nínú òfin yẹn ní òfin Mósè. A wá rí àpẹẹrẹ wípé Lúùkù, ẹni tó kọ ìwé ìṣe àwọn àpọ́sítélì, ó sọ nípa ọ̀nà tí Paul tó fi tẹ̀lé àwọn nǹkan kan tó wà nínú òfin. Ẹ já wo nǹkan tí a kọ síbẹ̀. Ẹ já wo ìwé ìṣe àwọn àpọ́sítélì tá ń kà yẹn, orí 18, orí 18 yẹn, ká wá ka ẹsẹ̀ 18. Ó ní Paul sì dúró sí i níbẹ̀ lé ọjọ́ púpọ̀, nígbà tí ó sì dágbére fún àwọn arákùnrin, ó bá ti ọkọ̀ lọ sí Syria àti sí Priscilla àti Aquila pẹ̀lú rẹ̀. Ó ti fá orí rẹ̀ ní Kenkrea nítorí ó ti jẹ́jẹ́. A ó rí i pé Bíbélì sọ mẹ́yẹn wípé Paul ó fá orí rẹ̀. Fífá orí tó ń fá orí yẹn kò ń ṣe bí èèyàn sì máa ń lọ sí ọ̀dọ̀ bábà láti lọ gẹrun ní nǹkan tá à ń sọ. Nǹkan tó ṣe yẹn, ó bá àṣà àwọn Júù mu, nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà ní. Bíbélì sọ pé ó fá orí rẹ̀. Ó sọ ìdí ẹ̀ tó fi fá orí rẹ̀ wípé torí pé ó ti jẹ́jẹ́, ó jẹ́jẹ́ láti nǹkan tó sì jẹ́ pé ó yani lẹ́nu ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Tá a bá ń ka Bíbélì wa, tá a bá sì ń fọkàn sí nǹkan tá à ń ka, á wò pé kí ni ìdí ẹ̀ tí Paul fi ṣe nǹkan tó ṣe yìí, wípé ó fá orí rẹ̀ nítorí pé ó ti jẹ́jẹ́. Ànítorí náà, ẹ jẹ́ á lọ sínú ìwé Númérì, inú ìwé Númérì orí 6, ìwé Númérì orí 6 ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ó sọ, ó ní kí Násírì náà kí ó fá orí ìyàsápá kan rẹ̀ lé ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí ó sì mú irun orí ìyàsápá kan rẹ̀, Kí ó sì fi sínú iná tí ń bẹ lábẹ́ ẹbọ àlàáfíà náà. A ó rí i pé nǹkan tí ó wà ńbẹ̀ yẹn, Mósè ló fi ìlànà yẹn fún àwọn ọmọ Ísírẹ́lì. Ìlérí kan wà tí a ń pè ní ìlérí Násírì. Ìyẹn ni láàárín àwọn Júù. Ẹ mọ̀ wípé nínú òfin tí Mósè kọ sílẹ̀, àwọn nǹkan kan tó yẹ ká ṣàkíyèsí ńbẹ̀ ò ní pé nínú àwọn òfin Mósè, oríṣiríṣi àwọn nǹkan ló wà ńbẹ̀ tó yẹ pé ó di àṣà mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́. Àwọn nǹkan kan náà sì wà tó jẹ́ pé ó ti wà nínú àṣà wọn gan kó tó di pé Mósè ó kọ òfin ó fún wọn. Oríṣiríṣi àwọn nǹkan ni a lè tọ́ka sí níbẹ̀, pàápàá jùlọ ní ìsìn nínú ìkọlà fún àpẹẹrẹ. Ìkọlà lóòótọ́ lóòótọ́ a lè rí nínú òfin Mósè yìí pé ìkọlà wà ń bẹ́ẹ̀. Mósè pàṣẹ fún wọn pé tá bá bí ọmọkùnrin kí wọ́n kọ́ nílà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé ó ti wà nínú ìṣe àwọn Júù kó tó di pé òfin Mósè gan dé ni. Nítorí pé ẹ má gbàgbé wípé Ọlọ́run ló fi kinní yẹn ṣe májẹ̀mú pẹ̀lú Ábúráhámù. Nítorí náà nínú ìrandíran wọn, wọ́n ti ń ṣe àwọn nǹkan yẹn tẹ́lẹ̀ kó tó di pé nígbà tí Mósè dé, ó wá gbé òfin kalẹ̀ nípa nǹkan yẹn. Nítorí náà àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó lè ti wà nínú àṣà kí òfin Mósè tó dé. Àwọn mìíràn wà tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí òfin Mósè dé, nígbà tí wọ́n ń ṣe àwọn nǹkan yẹn ní ẹgbẹẹgbẹ̀rún ọdún tí wọ́n ti ń ṣe, ó ti wá di àṣà mọ́ wọn lọ́wọ́ débi wípé àìṣe nǹkan yẹn bí ẹni tó jẹ́ wípé kò tẹ̀lé àṣà tàbí bí ẹni tó jẹ́ wípé kò bìkítà fún nǹkan tó jẹ́ ìwà rere, bẹ́ẹ̀ ni ó rí lójú wọn. Ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé àwa náà ń wò gẹ́gẹ́ bí wípé kò ń ṣe ìwà rere nítorí pé àwọn nǹkan tó wà nínú àṣà tàwa náà ni. Nítorí náà nígbà tí Bíbélì sọ pé Pọ́ọ̀lù tó yẹ pé ó fá orí ara rẹ̀, fífá orí ara rẹ̀ tó fá orí ara rẹ̀ yẹn, àwọn nǹkan tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú àṣà àwọn Júù ni. Ìdí ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ni wípé a lè rí àwọn nǹkan kan nínú Bíbélì nígbà míì tá a sọ wípé ṣe bí ẹ̀kọ́ àwọn àpòstélì là ń tẹ̀lé, tó sì jẹ́ pé àwọn àpòstélì tó jẹ́ pé wọ́n ṣe, táwa sọ pé kí ló tẹ́ àwa ò máa ṣerú nǹkan bẹ́ẹ̀, wípé àṣebí máa nu májẹ̀mú tuntun lélẹ́yìí wa, a sì rí pé Pọ́ọ̀lù ṣe báyìí báyìí, kí ló tẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a kì í ṣe nǹkan yẹn lónìí. Ara àlàyé yẹn ò ní wípé Pọ́ọ̀lù náà, ẹ má jẹ́ ká gbàgbé pé Júù ló náà, ó sì nínú àṣà tó náà ti wá. Nítorí náà nígbà tí Bíbélì sọ pé ó ti jẹ́jẹ́ wípé ó sì fa orí ara rẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n máa ń ṣe nínú àṣà wọn, nítorí pé àwọn nǹkan tó ti wà nínú òfin tó sì jẹ́ pé ó ti wà ní àwùjọ wọn tí wọ́n máa ń ṣe ni. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, nǹkan tí mo tún fẹ́ pàkíyèsí wa sí ni pé lóòótọ́ ó ń wàásù ìhìnrere, ó sì ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ wípé ó ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé kò tako àṣà àwọn Júù? Ò ní wípé ẹ má gbàgbé wípé níbi tó ti lọ wàásù yẹn, àwọn Júù ló ń wàásù fún. Téèyàn bá sì ń wàásù níbì kan, ó ṣe pàtàkì láti ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà wọn, pàápàá jùlọ àwọn nǹkan tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú àṣà ṣùgbọ́n tó yẹ pé kò tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ẹlòmíín lè pè ní àṣà ṣùgbọ́n tó yẹ pé tá a bá wò dáadáa ẹ̀sìn ni, tó jẹ́ wípé àwọn nǹkan míì tó jẹ́ pé tá a bá tọwọ́ bọ̀ bí ìbọ̀rì yóò ti di bí ìbọ̀rìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó ti dà bẹ́ẹ̀ mọ́ yẹn lọ́wọ́. Irú àwọn nǹkan báyẹn ó yẹ ká ṣe kí ni, ká ta kété fún un. A ó rí i pé nǹkan tí Pọ́ọ̀lù ṣe yìí kò jọ ìbọ̀rìṣà tàbí ohunkóhun tó ní í ṣe pẹ̀lú àwọn òrìṣà, ṣùgbọ́n tó yẹ pé nǹkan tó yẹ pé ó kàn wà ní àṣà wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tàwa náà, àwọn àṣà kan wà tó yẹ pé ó yẹ tó yẹ pé a lè tẹ̀lé, tó jẹ́ wípé kò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa, tàbí kí bóyá kó ta ko ìgbàgbọ́ wa, tàbí kí ìgbàgbọ́ wa sọ wípé rárá o, wípé eléyìí ó lòdì sí ti Ọlọ́run. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé nǹkan tá a fẹ́ ṣe yìí, ṣé nǹkan tó tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni, tàbí ṣé nǹkan tí kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu tó tako ọ̀rọ̀ Ọlọ́run ni? A ó bi ara wa léèrè ìbéèrè yẹn. Ṣé tá a bá ti bi ara wa léèrè ìbéèrè yẹn, a ó lè mọ̀ bóyá nǹkan tó yẹ ká ṣe ni tàbí nǹkan tí ò yẹ ká ṣe. Nítorí náà tí èèyàn bá lọ wàásù ìhìnrere fún àwọn ènìyàn, ó ṣe pàtàkì ká ṣe nǹkan tó wà nínú àṣà wọn ṣùgbọ́n tó yẹ pé kò tako ìgbàgbọ́ wa, kó má jẹ́ wípé a gbé ìdènà sí wọn lọ́nà. Ṣé ẹ mọ̀ pé tẹ́yìn ò bá ti ṣe àwọn nǹkan, tẹ́yìn bá ṣe àwọn nǹkan tó ó tako àṣà àwọn tó yẹ pé a bá ń bá sọ̀rọ̀, tá a bá ń wàásù ìhìnrere Kristi fún, ojú tí wọ́n kì í ọkọ̀ fún máa fi wò wá gan-an ò ní wípé bí ìgbà wípé a bìkítà fún nǹkan tó ṣe pàtàkì fún àwọn. Tá a bá sì ti bìkítà fún nǹkan tó ṣe pàtàkì fún wọn, a ó rí wípé bí ìgbà pé a jẹ́ ìdènà fún àti ìtẹ́wọ́gbà ìyìnrere Kristi tó yẹ pé à ń wàásù fún wọn ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ wípé kò ń ṣe ìyẹn nìkan ní Pọ́ọ̀lù ṣe tó yẹ pé nǹkan tó jẹ́ pé ó wà nínú àṣà àwọn Júù. A ó rí i pé ó sọ náà wípé òun lọ sí Jerusalem láti lọ ṣe àsè.
Àsè yẹn, nǹkan tó jẹ́ wípé gbogbo àwọn Júù máa ń wá láti ṣe ní Jerusalem lọ́dọọdún ni. Ìlú ẹ̀ náà la rí nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 tó yẹ pé wọ́n wálé láti oríṣiríṣi àwọn ìlú àti ìgbèríko tí wọ́n wà láti wá ṣe àsè Pentecost. Nítorí náà wọ́n máa ń wá. Nǹkan tó jẹ́ kí n sọ eléyìí ò ní pé mo tún fẹ́ fi hàn wá wípé àwọn onígbàgbọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ìgbàgbọ́, wọ́n sì máa ń ṣe oríṣiríṣi nǹkan tó wà nínú àṣà àwọn Júù, ṣùgbọ́n tó yẹ pé kò tako ìgbàgbọ́. Nítorí náà a rí i pé ó ṣe ìlérí Násírì tí ó tako ìgbàgbọ́ rẹ̀. A rí i pé ó lọ ṣe àṣà àwọn Júù, ìyẹn ní àsè àwọn Júù ní Jerusalem, eléyìí tó yẹ pé kò tako ìgbàgbọ́ rẹ̀. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan làwọn náà lè ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó yẹ pé kò tako ìgbàgbọ́ wa, ṣùgbọ́n a ní láti ṣọ́ra ń bẹ̀, a ní láti béèrè lọ́wọ́ ara wa pé nǹkan tá a fẹ́ ṣe yìí, ṣé lóòótọ́ ni kò tako ìgbàgbọ́ wa àbí ó tako ìgbàgbọ́ wa. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.